Owó ló ń dojú ọ̀rọ̀ rú nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ni àbí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ló ń dá rúgúdù sílẹ̀? Èyí tó wù kó jẹ́ nínú ohun tó ń dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Bóyá owó ni àbí àwọn kan nínú olóṣèlú ilẹ̀ Yorùbá yìí ló wà nídìí ẹ̀ tí wọn kò fi gbọ́ ara wọn yé. Nǹkan ọ̀hún kò múnú àwa ọmọ Yorùbá lápapọ̀ dùn rárá o. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ bodò, ọ̀ọ̀ni ti ń fà á. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí báyìí kì í ṣe ohun tá a retí rẹ̀ rárá. Nígbà tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí í ṣe alága ẹgbẹ́ náà kọ̀wé fipò sílẹ̀ lóṣù kejìlá ọdún tó kọjá, bàbá ní nítorí àgbà tó dé ni, pé agbára àwọn kò gbé wàhálà ipò aṣíwájú náà mọ́ làwọn ṣe jọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n olóye lọ̀rọ̀ ń yé. Àwọn tó mọ bó ṣe ń lọ mọ̀ pé bí bàbá ṣe fipò sílẹ̀ kì í ṣe nítorí àgbà. Wọ́n mọ̀ pé àwọn kan ló ń fẹ̀sùn ṣíṣe owó ẹgbẹ́ mọ̀kùmọ̀kù kan bàbá ọ̀hún. Bàbá fa ipò alága náà lé Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran lọ́wọ́. Lẹ́yìn ọjọ́ 24 tádéníran gbà á lòun náà lòun ò ṣe mọ́ yìí. Kò sì sóhun méjì tóun náà ń tọ́ka sí ju pé àwọn kan ń fẹ̀sùn gbígbó owó tí kò tọ́ kan òun nínú ẹgbẹ́. Ó ní wọ́n ń fẹ̀sùn ṣíṣe owó ẹgbẹ́ mọ̀kùmọ̀kù kan òun, lòun náà bá lóun ò ṣe mọ́. Ó wá lẹ́ni tó bá sì ní ẹ̀rí ibi tóun ti gbowó tí ò tọ́ kó mú un jáde káyé rí i o. Kò sẹ́ni tí wọn yóò fírú nǹkan báyìí lọ̀ lóòótọ́ tí kò ní bínú bọ́wọ́ rẹ̀ bá mọ́. Ohun tó ń kángun irú rẹ̀ náà sì ni ìkọ̀wé fipò sílẹ̀ bí èyí. Ṣùgbọ́n bí gbogbo ẹni tá a fẹ́ fi ṣolórí bá wá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n láwọn ò ṣe mọ́, nígbà tí ètò àtiwà lómìnira kò tiẹ̀ tíì tó rárá, tó jẹ́ ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Ǹjẹ́ àpẹẹrẹ burúkú kọ́ lèyí bí? Ohun tí inú àwọn ọmọ Yorùbá kò ṣe dùn nípa àwọn ìṣẹ̀lẹ̀ yìí rèé o. Lóòótọ́ làwọn àgbààgbà kan dìde nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà yìí tí wọ́n ní àwọn kò gba ìkọ̀wé fipò sílẹ̀ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Wọ́n ní kó máa wá ṣolórí ẹgbẹ́ náà lọ padà. Wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n ń sanwó ọ̀ràn fáwọn ọ̀dàlẹ̀ ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Iṣẹ́ owó burúkú tí wọ́n gbà ni wọ́n sì ń jẹ́ nínú ẹgbẹ́ tẹ́gbẹ́ fi ń dàrú bí èyí. Wọ́n láwọn agbódegbà ọmọ ẹgbẹ́ ló ń da omi àlàáfíà ẹgbẹ́ rú o. Kí ni bàbá Akíntóyè sọ séyìí? Bàbá gbà láti padà sípò gẹ́gẹ́ bí alága Ìlànà Ọmọ Oòduà. Àmọ́ wọ́n ní wàhálà tó ń da ẹgbẹ́ rú kò wá láti ibòmíì bí kò ṣe látọ̀dọ̀ àwọn olóṣèlú kan, pàápàá àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tí kò ronú nǹkan míì ju bí ìbò yóò ṣe wáyé lọ. Wọ́n láwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tí kò fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ ló ń dá rúgúdù sílẹ̀ nínú ẹgbẹ́, nítorí wọ́n mọ̀ pé bí àárín ẹgbẹ́ kò bá ti gún, tí èdè kò yé ara wọn, kò sí bí Yorùbá Nation yóò ṣe wáyé. Ohun yòówù kó jẹ́ òtítọ́ nínú àwọn nǹkan méjì tó ń da ẹgbẹ́ yìí láàmú yìí, ohun tó dájú ni pé kò lè mú nǹkan ṣẹnure fún Yorùbá. Báwọn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ Ìlànà kò bá sì fi ìgbànú kan ṣoṣo ṣọ̀já, tó bá jẹ́ lágbájá ṣe gbá, tàmẹ̀dù ṣàwo, làkàṣègbè ṣe bàbá àsásùn ni wọ́n jẹ́ kó borí. Àfàìmọ̀ káwo má sùn lébi fún wọn. Àfàìmọ̀ kí Yorùbá Nation tí wọ́n ń pòkìkí ẹ̀ má ṣe bẹ́ẹ̀ dohun ìgbàgbé, nítorí ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé. Bí èèyàn kò bá tí ì báṣẹ́ ẹ̀ débi àṣeyọrí, kò sẹ́nìkan tí yóò kí i kú iṣẹ́. A kì í dúpẹ́ lọ́wọ́ aláṣekù, ìbẹ̀rẹ̀ sì kọ́ loníṣẹ́, àfẹni tó bá forí tì í dópin ní rí gbàlà. Káwọn ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà máa jẹ́ kí èyí yé wọn. Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbàbọ̀dè nínú ẹgbẹ́, ẹ ò ní níyì. Ewé ata kì í táta dì. Bí ò bá lọ jáwọ́ nínú owó tí yóò tán ìran yín tí ẹ̀ ń gbà yìí, alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe yín mọ́ṣẹ́ ni. Èpè kọ́. Ọ̀pọ̀ ọmọ Yorùbá lè má jẹ́ ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Wọ́n lè má darapọ̀ mẹ́gbẹ́ tó ń jà fún òmìnira yìí. Ṣùgbọ́n bí wọ́n bá láǹfààní láti darapọ̀, tinútinú ni wọn yóò fi ṣe bẹ́ẹ̀, nítorí wọ́n fẹ́ wà lómìnira nílẹ̀ olómìnira tí í ṣe tiwọn. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ràn Yorùbá Nation tí wọ́n ti láwọn kò ní dìbò tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ wọn ò darapọ̀ mẹ́gbẹ́ kankan tí wọ́n fi ń sọ. Ìfẹ́ àtọkànwá tó wà lọ́kàn wọn ó ju kí wọ́n wọnú ẹgbẹ́ lọ. Lójú irú àwọn wọ̀nyí, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ gbé ẹgbẹ́ yìí dání ni atọ́nà wọn. Ẹ̀yin ni wọ́n ń wò bí olùlànà tẹ́ ń pera yín. Ṣó wá yẹ kírú wọn máa gbọ́ pé àwọn èèyàn táwọn fẹ́ fẹ̀yìntì mú dúdú ọsàn tí ń bára wọn jà, wọ́n ti ń kọ̀wé fipò sílẹ̀ torí owó àbí nítorí ìdí kan tí ò hàn sáyé? Èyí ò dáa, ó burú púpọ̀, ó bani lọ́kàn jẹ́. Nítorí àgbọ́kànlé ti fẹ́ pa Yorùbá lébi nìtumọ̀ rẹ̀. Àgbọ́kànlé kì í sì pani lébi ni Yorùbá wí. Nítorí náà, Ọ̀jọ̀gbọ́n Ọlábánjí Stephen Akíntóyè, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran àtẹ̀yin àgbààgbà lẹ́gbẹ́ Ìlànà, ẹ yanjú gbogbo ohun tó ń jẹ́ aáwọ̀. Ẹ má jẹ́ káyé ṣe kàátọ́ yín. Kí lẹ ti rò pé yóò rí kò mà ní fọ̀ nípa yín. Ṣé wọ́n wá lè ṣàṣeyọrí tẹ́lẹ̀ ni? Kò ní jẹ́pín yín o.
Ẹ má má jẹ́ káyé sọ pé lọ́wọ́ yín ni Yorùbá Nation ti lulẹ̀. Ohun yòówù tó bá ń dá wàhálà sílẹ̀, bẹ́nu bá kò, ẹ máa ṣẹ́gun ẹ̀ láì ní déta gbangba. Ògiri yín ń lanu, aláǹgbá ṣe ń ráyè wọbẹ̀. Ẹ jẹ́ kí kálukú lo inú mímọ́, kọ́wọ́ mọ́, kọ́kàn náà ó sì funfun fún jàǹgbara ọmọ Oòduà tẹ́ ẹ gbé dání. Ẹ kúkú mọ̀ pé àgbà ti dé tẹ́lẹ̀ kẹ́ ẹ tó fìfẹ́ gba àwọn ipò àgbà yìí. Àtàrí àjànàkú sì ni kì í ṣẹrù ọmọdé tẹ́lẹ̀ náà. Ẹ̀yin náà lẹ lè gbà á, ńlẹ̀ ṣe gbà á o. Fún ìdí èyí, ọmọ Yorùbá ń retí àbọ̀ rere látọ̀dọ̀ yín. Ìròyìn ìbànújẹ́ ni pé ẹnìkan tún ti fipò sílẹ̀ nítorí owó. Ẹ má jẹ́ ká máa gbọ́rú ẹ̀. Èṣù lowó. Yóò ba ohun tó dùn jẹ́ láàrin èèyàn bá a bá fààyè sílẹ̀. Bó sì ti wù kówó abẹ́nú ọ̀hún pọ̀ tó, yóò tán lọ́wọ́ ẹni lọ́jọ́ kan. Orúkọ wa ńkọ́? Ohun táyé yóò wí lẹ́yìn ẹni wa ńkọ́? Kò ní torí ẹ̀yin bàjẹ́ o. Ọmọ Yorùbá ń retí àbọ̀ ìgbésẹ̀ ẹ̀yin olùlànà. Ẹ láàárẹ̀ kẹ́ ẹ búure kó dọ́gba bíi tọlọ́fàmọ̀jọ̀. Káráyé lè wí nípa tiyín pé ẹ ṣèwọ̀n tẹ́ ẹ lè ṣe.